Apá kejì tẹ́ ẹ ti ń retí dé. Mo ti gbómi ọgbọ́n dé, ẹ̀yà wàá mú kó tó tán. Gbogbo olówó, gbogbo ọlọ́lá ayé, ẹ wá gbọ́ bó retí kóni yọ nínú ewu. Mo ṣoore fẹ́yàn kò gbè mí, ó ti lọ́wọ́ kan ìkànnì kùn. Rẹ́kọ́ọ̀dù ọjọ́ ẹ̀san apá kìíní tí mo ṣe, orin ewì ọ̀hún ó ní bàbá olówó láyé mọ̀ gbọ́ níjọ́sí. Bàbá ní ohun tó sọ, ó fẹ́ jọmọ́ tán tàwọn, ó fẹ́ fara pẹ́ra wọn. Bàbá ló ní kò yí, mo fẹ́ kó o fi tàn mí kọrin ewì sétí gbogbo ọmọ Nàìjíríà. Bàbá olówó láyé mọ̀ ọ̀hún tí mo ń wí o. Olówó ni lágbègbè àtìlú ẹ̀ tí ń gbé. Wọ́n kàn láà gbọ́dọ̀ dárúkọ àdúgbò ibi tí ń gbé ni. Ṣùgbọ́n ẹni tó bá dàyàn mọ̀ láyé yóò ti mẹ́ni ọ̀hún tí mò ń ròyìn. Bàbá olówó láyé mọ̀, ó jẹ́ ẹni tí máa ń ṣoore. Ó ń ṣoore fáwọn èèyàn, àtàrúgbó àtomidan, àtonílé àtàlejò ló máa ń ṣèrànlọ́wọ́ fún. Bí ti ń ṣe fáwọn agbófinró ló ń ṣe fáwọn ọmọ ìgboro. Kì í fojú pààyàn rẹ̀ rárá, gbogbo èèyàn ní ṣoore fún lóòrèkóòrè. Gbogbo ẹni tó ti ṣoore fún láyé, òun gan rántí mọ́. Bàbá pàdé ẹlòmíì nígboro tí bá ń dúpẹ́ oore, òun gan sì máa ṣe mọ̀ títí, kò lè rántí ibi tó ti ṣoore fúnrú ẹni bẹ́ẹ̀ sẹ́yìn. Lọ́jọ́ kan, arákùnrin ọ̀hún lọ gbaṣẹ́ nílùú Àbújá. Wọ́n tó bíi 15 tí wọ́n ń kọ̀wé fún sí ọ̀hún. Bóyá látara oore tí wọ́n ń ṣe fáwọn èèyàn ní kádàrá tí mò ń yege nínú wọn ni. Iṣẹ́ tí wọ́n lọ apply fún ₦100 million lóníṣẹ́ gbéṣẹ́ náà sílẹ̀. Ìgbà tíṣẹ́ wá bọ́ sọ́wọ́ arákùnrin ọ̀hún tán, àwọn tí wọ́n jọ lọ gbaṣẹ́ nílùú Àbújá tíṣẹ́ yẹn ò bọ́ sí lọ́wọ́. Wọ́n wá lọ rán àwọn gàrá ọlọ́ṣà kí wọ́n lọ gbẹ̀mí ẹ̀ kí wọ́n sì gba gbogbo owó iṣẹ́ tó fẹ́ ṣe. Ee, Ọlọ́run jọ̀wọ́ o, wá máa ṣọ́ wa lọ́wọ́ abínú ẹni ọmọ ẹ̀dá èèyàn. Ee, ayé tó tó, ayé àkámọ́ra, ilé ayé ogun. Mo ráyé, mo sáfáyé, mo ṣèbà fáwọn ajúnilọ. Àwọn afẹ́nilójúmọ́ fèèyàn dénú, àwọn agbọ̀nà ẹ̀bùrú gbára ènìyàn sọnù. Ìgbà tó dòru ọ̀gànjọ́, àwọn gàrá ọlọ́ṣà dé togotogo tìjàtìjà. Wọ́n dé pẹ̀lú ìbọn jẹgàmù àti ìbọn léwọ́. Ojú ikú ni wọ́n gbé wọlé bàbá òun pé gbogbo ẹni wọ́n bá fojú gan ní pípa ni. Iná wọn ọ̀mẹ́ni ọ̀dáhùn, ojú wọn ti yí padà sójú ìkà. Olórí wọn ní káwọn ọmọọṣẹ́ wọlé lọ, kí wọ́n lọ kó gbogbo ẹni tí wọ́n bá bá nínú ilé ọ̀hún jáde. Àtọlọ́dẹ àtọmọ ọ̀dọ̀ àtìyàwó àtàwọn ọmọ àti bàbá olówó ọ̀hún, ẹnìkan ò ní wà nípò alààyè mọ́ kójúmọ́ tó mọ́. Bí wọ́n bá ti kó wọn jáde, òun pa gbogbo wọn pátá porogodo ni. Ó ní láàrin ìṣẹ́jú 10 péré òun ò ní fàkókò ṣòfò. Ee, kábíyèsí rí Ọlọ́run, wọ́n kó gbogbo wọn jáde àti bàbá olówó o. Níṣẹ́ ni wọ́n ń gbọ̀n jìnnìjìnnì tí wọ́n ń ké. Ìgbà tó lórí olè tó fojú gan ni bàbá òun, ó jùbọn sílẹ̀ kò lè ṣe nǹkan kan mọ́, apá jábọ́ ni. Ǹjẹ́ kí ló dé, kí ló ṣẹlẹ̀ ọ̀gá wa? Òun làwọn ọmọọṣẹ́ rẹ̀ ń béèrè. Olórí àwọn olè ó bi bàbá olówó, ó ní sẹ́yìn ní ṣí olówó láyé mọ̀ tí wọ́n ń wí. Bàbá ní bẹ́ẹ̀ ni, èmi ni, èmi gangan lolówó tí ń fowó ṣoore. Olórí olè ní bàbá ẹ wò mí, ẹ tó mi wò sẹ́ẹ̀ mọ̀ mí mọ́ ni. Bàbá ní wọn mọ̀ ó, ṣàlàyé bóyá mo sì lè rántí ọ̀rọ̀. Ó lé mi pẹ̀lú yín lápàdé nílé ìwòsàn kan nílùú Èkó níjọ́sí. Ìgbà tẹ́ wá ṣàbẹ̀wò sí gbogbo àwọn aláìsàn pátápátá, tẹ́ ẹ fún wọn lówó, tẹ́ ẹ tún sanwó bíìlì wọn fáwọn tí ń tọ́jú wọn. Àsìkò ọ̀hún lẹ rí mi tí mo sunkún wádọ̀ dókítà tí mo ń káwọ́ lérí jẹsẹ̀ mọ́lẹ̀. Tẹ́ ẹ bí òun léèrè pé kí ló dé, òun níyàwó òun ń bẹ nípò rọ̀bì tí ń rọbí lọ́wọ́, iṣẹ́ abẹ ni ó sì fẹ́ ṣe. Òun ti wówówówó òun ò rówó, tí wọn ò bá sì lè ṣiṣẹ́ abẹ lọ́jọ́ náà ìyàwó òun á kú. Ó ní ₦750,000 lẹ bá wọn san fáwọn dókítà nígbà yẹn pé kí wọ́n fi ṣiṣẹ́ abẹ. Ó ní lẹ́yìn ìgbà tó bímọ òun tán, ẹ tún fóun lówó kó wọ́n lọ fi ṣe súná ọmọ lásìkò náà. Bàbá olówó ní mélòó mélòó oore ohun ọ̀ràn tí mọ́ o. Olórí olè lẹ́ni tó sùn lágbàgbé, ẹni tó kò ní gbàgbé láyé. Ó ní bàbá bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ máa ṣe lọ. Olóore kì í gbé o, oore kan kì í rùn. Ó ní ẹ wò bàbá, mi ò ní pa yín mọ́ o. Ó lóun èsè.
Èèyàn tí fojú olóore gúngi, àwọn èèyàn tó rún níṣẹ́ lòun sì padà lọ pa. Bàbá ní fi wọ́n sílẹ̀ kíkọ́ bọ Olódùmarè ó dájọ́. Ó ní bóun ọ̀bá pa wọ́n, wọ́n lè rẹ́ lòmíì kọ́ wá bá wọn ṣiṣẹ́ tóun ò ṣe ni. Olórí olè gbéra lọ́ba lọ pa gbogbo àwọn akẹ́yàn tí wọ́n fi ṣẹ́ ẹkú rán lásìkò náà. Gbogbo èèyàn, ẹ̀kọ́ ńlá lèyí o. Ẹ̀yin olówó ọlọ́lá ayé tó ṣe pé àwọn olóṣó lẹ́yìn ń gbé ká, olóṣó tó ṣe pé gídá ẹyẹ fò làwọn ẹni ọba ṣe lóore ló máa sanjọ́ fún ọ. Olóṣó tó ń gbé ká, bí wọ́n bá fi ṣẹ́ ẹkú rán sí ọ, ajíṣẹ́ o, ohun ọ̀ràn yàn. Bàbá olówó, ẹ ṣàwọn èèyàn lóore. Ẹnìkan ọmọ gbàtàsìkò tẹ̀sán oore rẹ̀ á dé. Bá ọ bá lówó ju gbogbo ayé lọ, rántí pé lánìtàn kan ò lé ní wọ ẹṣin. Ọmọ tálíkà tó ròpin bóyá òní ó padà wá yọ kúrò nínú ọ̀fìn. Ọlálékan Oníkòyí lèmi jẹ́ o. Èmi láfèdèpèdè fọ́mọ elédè ní gbangba èdè tí gbogbo elédèkedè kankan ò gbọ́dọ̀ ké mọ́. Bọ́mọ elédè bá débi tí mo ti ń pèdè, á fún mi lédè orí ẹ̀ kí ró ń jẹ ni. Tí n bá wá gédé tán ní gbàgede èdè, má sì fèdè kọ́mọ elédè náà lédè. Àbọ̀rẹ́ tó nílé tàlejò, ká mọ̀ kíra wa pa òfìrè pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Èmi lọ́lálẹ́kan Oníkòyí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ. Èmi lẹ̀bìtì tí ń yápọ̀ tá ìran Yorùbá, àlùjànnú òkè tí ń yápa láìgbọ́ràn.